Ní ara mi ní ìgbádùn tí mo bá ṣe, fàǹfààní ara mi ní.
Ijó tí mo jó lé ní.
Fàǹfààní ara mi ní.
Ijó tí mo jó lé ní.
Fàǹfààní ara mi ní.
Red wine tí mo ṣàmù.
Fàǹfààní ara mi ní.
Champagne tí mo ṣàlò.
Fàǹfààní ara mi ní.
Oúnjẹ tó dá tí mo ṣàjẹ.
Fàǹfààní ara mi ní.
Ohun ẹyẹ jẹ́ lẹ́yẹ máa gbé fò.
Fàǹfààní ara mi ní. Ẹ̀jẹ̀ ṣayé orí mi. Fàǹfààní ara mi ní.
Iye gbádùn tí mo bá jẹ.
Fàǹfààní ara mi ní. Ẹ̀jẹ̀ ṣayé orí mi. Fàǹfààní ara mi ní.
Ohun ẹyẹ jẹ́ lẹ́yẹ máa gbé fò.
Fàǹfààní ara mi ní.
Ẹ fi mí lọ́rùn sílẹ̀.
Fàǹfààní ara mi ní.
Ẹ jẹ́ ń ṣayé orí mi.
Fàǹfààní ara mi ní.
Ẹ jẹ́ ń ṣayé orí mi.
Fàǹfààní ara mi ní.
Ẹ jẹ́ ń ṣayé orí mi.
Fàǹfààní ara mi ní.
Ẹ fi mí lọ́rùn sílẹ̀.
Fàǹfààní ara mi ní. Ìgbádùn tí mo bá ṣe. Fàǹfààní ara mi ní. Mọ́mí sọjí, dádì sọjí, wọn ò lè sọ̀rọ̀. That is to say, wọ́n ti gan pa, wọ́n ti gan pa. Nítorí ₦20, wọ́n ti ra wọn.
Kán má tira wọn, tira wọn, tira wọn. Ah!
Ọ̀gá.
Ó lágbára.
Ó wà ń lọ létòlétò fẹ́rẹ́fẹ́. Àlùjọ tó wà nílẹ̀ yóò tó jó o. Àlùjọ tó pọ̀ púpọ̀ gẹ́ni.
Sọjí, mọ́mí sọjí, dádì sọjí, wọn ò lè sọ̀rọ̀. That is to say, wọ́n ti gan pa, wọ́n ti gan pa. Nítorí ₦20.
Mọ́ lọ di ọkùn Sọjí.
Ó dáná.
Mọ́ mọ́ lọ di bàbá Sọjí o. Mọ́ lọ di ọkùn Àdìsá. Kí wọ́n náà mọ́ lọ gan pa nítorí èlò, torí ₦20. Èé sábà.
Ṣé dádì ló lè jojú ni? Àbí mọ́mí ló lè jojú ni? Bùrọ̀dá mi ló lè jojú ni?
Ẹ mọ̀ tún kú àbọ̀ sórí ètò lónìí o.
Ló lè jojú ni?
Wọ́n ní tá a bá ríra wa tó bá tọ́jọ́ 3, ẹ̀kú àti làákìra wa.
Bọ́ sí gbangba ká.
Ẹ̀ẹ́n, òní lọ́jọ́ kẹta oṣù kẹta ọdún 2020. A ṣẹ̀ ń ríra wa nínú oṣù yìí ni o, àbí? A ṣẹ̀ ń ríra wa nínú oṣù yìí ni. Ẹ jẹ́ mọ̀ pé happy new month. Ó kọjá àbíkíábù. Ayé tó o bá jẹ lónìí fáǹfààní ara rẹ ni. Ẹ ẹ so sa túlẹ̀.
Sídùú alóyin lòun ló ń bọ̀. Paramount King of Music Akande. Ògbọ́ bá tọ́ bá tẹ́ ẹ ṣe ń bọ̀. Bàbá bàbá rẹ̀ o.
Àbàsídó Sídó Òbésèré òun ló ń bọ̀. Ayé tó o bá jẹ lónìí fáfàní ara rẹ ni. Mọ́tò tó wà fáfàní ara rẹ ni. Tó bá jọ ẹ̀sà.
Tilétilé là wá o.
Àlùjọ la fẹ́ jó.
Ẹ mọ́ mọ̀ bínú pẹ̀rí wa lórí ètò lánàá.
Ẹ̀ẹ́dẹ̀jọ.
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 Ọ̀pọ̀ èèyàn ní
Fún wa lálùjọ.
why because kílódé táwọn ò rí wa lánàá. Mo ní èjì wẹ́rẹ́wẹ́rẹ́ ní ṣọwọ́ náà, òjò gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ ní ṣọwọ́ ẹ̀gẹ́lẹ̀. Mo ní afẹ́fẹ́ tó fẹ́ lánàá, afẹ́fẹ́ tí ń ṣòwò èké yẹ́lòyẹ́lò, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń ṣe ewé ẹ̀kọ́ jíàjíà, òun ló mọ̀rọ̀ ó lu náà o. Ó mú gi, ó sọ fún gi, ó ní kí gi ó wó, igi wó, igi wó lu wáyà náà. Nígbà tí iná tàn, ó ní kí wáyà náà kọjá ti íńtánẹ́ẹ̀tì.
Àṣà tó máa jọ.
Íńtánẹ́ẹ̀tì já, gbogbo ẹ̀ bá ti báṣubàṣu bòròbòrò. Ìdí tẹ̀ ṣe rí wa lánàá nù, ẹ̀ mọ́ bínú. Ẹ àti rectify ẹ̀ ní a tún come out stronger.
Ṣé bẹ́lẹ̀ ní ṣe jùjùjù ní?
Ṣe bẹ́lẹ̀ ní ṣe jùjùjù ní Aláàjì bó ṣe lálá.
Ah,
bẹ́ẹ̀ ló lóló.
Happy new month. Ẹ kú oṣù tuntun.
Láti Dayọ̀ Agboola Rédíò TV, a kí yín, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá tòní.
Rọra máa ṣe jẹ́ ń bẹ́ẹ̀ wò, jẹ́ ń bẹ́ẹ̀ wò, jẹ́ ń bẹ́ẹ̀ wò, jẹ́ ń bẹ́ẹ̀ wò.
Aṣáájú Àkàndé ikú bá.
Jẹ́ ń bẹ́ẹ̀ wò ó, jẹ́ ń bẹ́ẹ̀ wò ó bó ṣe lọ bẹ́ẹ̀ sẹ́líà.
Àwa la làṣà, àwa la lọ́rọ̀ o. Paramount King of Music, ìbẹ̀rù bójó. Àkàndé adé ọkọ̀ tọ́nàrẹ́bù tọ́lá ní ìkáwọ́. Alájà sẹ́kì nẹ́tù. Abasa Àkàndé akọni bí ẹni jẹ́.
Òbésèré abasidó lélẹ́yìí. Ó rè wọlé bẹ́ẹ̀. Báàrí àkàdíje.
Ẹ máa yọ̀ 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 yọ̀, ẹ wo màkàmá.
Àlùjọ tó kí bóbó rèé.
Màkàmá.
Ọlọ́run.
Ọlọ́run, Ọlọ́run.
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 Tí n bá lówó bíi Tádékúnlé tó ń jẹ́ máa kà máa o. Àrọ́bá lọ́la ọmọ olódò ọba o. Ọmọ bá ní wo bàbá Fàyídà bàbá onífàyísà o. Ọkọ̀ tàbákẹ́ àti mátà Adékúnlé tí má ti ń bá ẹ̀gbọ́n Ṣàyídì ẹ̀gbọ́n Takimu mi.
Ah! Mo láwo eléyìí mo rèé wá ta ni. Ọpẹ́ tí mo ti ń wá mo wá rí lónìí. Ẹ̀yin náà ẹ̀gbẹ́ mẹ́tì ẹ̀ ẹ̀gbọ́n ló ṣe rí.
Ìyẹn lọ́sọ̀gbọ̀ àwàdé mọ́lá àdẹ̀rọ̀ láńdẹ̀rọ̀ tó ń jẹ́ Razaki Adétómọ́lá o Jagunlabi ọmọ òye lọ́wọ́ Ọlọ́run PDP chairman gbogbo Ọ̀ṣun.
Ọlọ́run ọba yìí kan náà ló ń dá wa sí lóṣù tó kọjá. Ọlọ́run yìí ló dá wa sí lóṣù tuntun tá a tún mú yìí. Ọlọ́run ló dá wa sí dọjọ́ òní. Kí wá ló dé táwa ò ní dúpẹ́? Kí ló dé tá a ní ṣọpẹ́? Ọ̀pọ̀lọpọ̀ òjò ló rọ̀ tílẹ̀ ti fi mu. Ọ̀pọ̀ lájọ ṣe oṣù tó kọjá tí wọ́n sí mọ́. Èmi dúpẹ́, Ọlọ́run ò ṣe é.
Pọ̀ gan máa kọ́lé ńlá, máa rẹ̀ ṣe tuntun. Ọlọ́run máa tọ́jú sọjí ayẹniyẹniyàn sọjí ẹ̀gbọ́n mi Àkàndé ẹ̀gbọ́n mi àrọ́bá lọ́la ìlà ọ̀rọ̀gùn sọjí ẹ̀gbọ́n Bímbọ́lá ọmọ yálọ́jà tó ń já Bímbọ́lá o ọmọ bànílá Ìlá Ọ̀ràngún chairman Ìlá Ọ̀ràngún local government máa bá mi tọ́jú Táyọ̀ mọ́pọ̀ ọkọ̀ tí wù mí ìyàn ti ta ṣáájú sàkáníyàwó ọ̀là ìgbàdé ọmọ wọn lẹ̀ fún ọmọ wọn nífẹ̀ẹ́ ní.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
Aṣáájú sàkáníyàwó ẹ dájú ẹ̀gbọ́n mi Ọ̀túnba Bọ̀dé Oyèdèpọ̀ ìwé mi ọmọọba lòró.
Mo ní ṣọwọ́ ya tòní. Ọ̀rọ̀ kékeré kan la tún fẹ́ mú wá o. Ẹ ṣáà mọ̀ pé ìlú ti yí, orún ti chéǹjì. Àwọn ìkìlọ̀ ìwà àtàwọn ẹ̀fẹ̀ díẹ̀díẹ̀ là ń mú wá sórí ètò wa látẹnujọ́ mẹ́ta yìí.
Ẹ máa jó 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 jó, ẹ máa yọ̀ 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 yọ̀, ẹ wo màkàmá. Dẹ́kunlé ẹni rẹ̀ màkàmá.
Tí màkàmá bá
Ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa dáńsíá.
Tí màkàmá bá jọba ń ròyìn fáráyé.
Tí màkàmá bá jọba,
Torí tó bá jọba á máa ṣe fónílé àtúnṣe fàlejò.
Tí màkàmá bá jọba, n ó ròyìn.
Bó bá jọba á máa ṣe
Tẹ́bi kan bá jọba wọn ròyìn fáráyé ẹ ẹ ẹ ń hàn.
Àní tó bá jọba á máa ṣe fónílé àtúnṣe fàlejò.
Ọ̀rọ̀ coronavirus yìí o, ó tàgbéyẹ̀wò. Bó ṣe ń pa kúkúrú ló ń pa gúngùn. Ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ ẹlẹ́mọ̀ṣọ́ ni. Wọ́n wọ́n tó fi máa dá dúró ní Ṣáínà ní o, láfíríkà ní o, lamẹ́ríkà ní o, ní bíríkítírèdì ní o, wọ́n wò tó fi máa dá dúró. Corona, corona, coronavirus, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín.
Oṣòdì òkè.
Àlùbáǹsì àkọ́kọ́ tání fáwọn èèyàn ni pé ẹ̀yin ẹkùn tẹ́ ẹ bá nírùngbọ̀n, Ẹ mọ̀ fárùngbọ̀n yín àti irunmú yín. Wọ́n nírú rẹ̀ kòrónà a máa sá síbẹ̀. Tó bá sá síbẹ̀, yọ gbàbẹ̀ wọ ẹnu yín. Wọ́n ní kòrónà lè dúró lẹ́nu for 17 hours kó tó wọnú kùn lọ, torí pé tó bá ti lè wọnú kùn, ásìdì tó wà ń kùn ọ́ pa á. Ṣùgbọ́n níbi tó lágídí rẹ̀ dé, yóò prefer kó nǹkan dúró lẹ́nu yín. Wọ́n ní ẹ máa fárun mú yín. Ẹ wò pé fátẹ̀mí báyìí, ẹ rí ẹ̀yìn, ẹ fà ti run mú, ẹ fà tagbọ̀n, yọ wá dán, ẹ wá ní baby face. Ó yẹ kí ni ọ̀ṣà prapra. Ẹ lè fún orí lẹ̀ o. Ó yẹ ẹ̀gbá wọn kan táwọn pé wọ́n nínú lórí. The Lord is my barber. Ẹ lè fún orí lẹ̀, ṣùgbọ́n run mú àti run àgbọ̀n, ẹ dákun, wọ́n ní ẹ máa fà á.
Maxine Tóyìn mi ò ṣeun. Tóyìn Musa ọ̀rẹ́ lọ́hùn Tóyìn Àjọkẹ́ o. Ìyẹn ṣepéṣepé mi ẹ bá mi káyà Kọ́ládé. Ẹ̀yin dẹ̀ láwọ́ fún mi àyà ládùúgbà o. Òyìnbó aláṣọ àyà ládùúgbà o. Àyà ti tọ́nà rẹ́bù ọ̀làdùgbà o. Àwọ̀ tàlájà jumla tí ó onírẹsì ní gbogbo dálé kọ́ o. Mo ṣe pé ṣe pé o, Ọlọ́run tó yìn
Ìjẹ̀ṣà òṣèré. Mo ṣe pé ṣe pé Ọlọ́run tó yìn Ìjẹ̀ṣà òṣèré. Gbogbo òwò.
Yé.
Yé o. Yé yé o.
Orin dùn, ó kì bóbó.
Yé o. Èmi ni mo mọ bí mo ṣe.
Òbésèré rèé.
Ẹ ṣáà máa tọ́jú chief Mrs mi líkàjẹ́ gbogbo tòwú kingdom.
Like I was saying, yóò jẹ́.
Àdìkú Bákàrè Ayọ̀lúwa lọ́gbọ́n.
Wọ́n ní a máa ṣọ́ra ohun tá à ń jẹ náà. Wọ́n sì ní ká máa bì fún ìkéáfù. Wọ́n ní ẹ máa fọ ojú yín o. Ẹ máa fọ ọwọ́ yín. Ẹ má sì gbìyànjú débi pé ẹ máa fi ọwọ́ rajú. Ayin. Wọ́n ní ẹ má fọwọ́ rajú. Don't use ọwọ́ to ra ojú. Ẹ má jẹ́ fọwọ́ rajú, Mr. Fọwọ́ rajú. Wọ́n ní torí pé ọwọ́ yín lè gbé coronavirus. Ẹ mọ̀ wá fi ọwọ́ òun rajú. Wọ́n ní ẹ má gbìyànjú ẹ̀. Ẹ wo for scandal. Ara àwọn ọ̀rọ̀ tán sọ fún wa, òun mo ní kí n jù síta fún yín. Torí pé a gbúdọ̀ mọ́ gbìyànjú àti mọ́ educate ara wa. Ṣebí torí pé ẹ̀yin ń bẹ lẹ̀ṣẹ̀ ń rí wa wò. Torí pé àwa náà ń bẹ lẹ̀ṣẹ̀ ń rí wa wò. Ẹ jẹ́ á ṣe nǹkan tá a fi máa bẹ náà ní tá a fi máa bẹ. Arákùnrin yìí ó sọ̀rọ̀ nípa coronavirus. Ará China kan ni. Ará China kan ni. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tó sọ, ẹ jẹ́ á gbọ́ nǹkan tó sọ. Á wá padà sórí ètò torí pé a gbọ́dọ̀ mọ educate ara wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Once in a while. Ọ̀yá, bó sókè.
We should regularly wash our hands with soap and water and avoid touching our face with our hands. Even at a meeting when we have on this ministry task force, while I was speaking, I was touching my face until Minister Lawrence Wong nudged me with his elbow and said, "Stop touching your face." Let me now share about what we know about this novel coronavirus. This virus comes from the family of coronavirus, which includes other viruses such as MERS and SARS, as well as the milder variants causing common cold. The medical consensus at this moment is that the novel coronavirus is more transmissible, but appears less deadly than SARS. Evidence suggests that the rate of human-to-human transmission of this virus appears to be higher than that of SARS. For now, the evidence also suggests that transmission is mostly via droplets. What this means is that the virus is carried within droplets emitted from an infected person over a short distance, such as when a person coughs or sneezes. If these droplets come into contact with the eyes, nose, or mouth of an individual, directly or indirectly through hands that have come into contact with these droplets, the individual may become infected. To clarify, There is no evidence currently to suggest that the virus is airborne. There are other viruses, such as the chickenpox, which can easily be transported via air currents, and do not require droplets to contact the eyes or nose. The novel coronavirus is not in this category of viruses. The novel coronavirus could also transmit through surface contact. Let me explain. When a person sneezes or coughs, the droplets fall onto the surfaces of tables and chairs, and the virus may remain alive for up to a few days. When someone else touches the surfaces of these tables and chairs, the virus can be transferred to his hands, and if he then rubs his eyes or nose without washing his hands, he may become infected. So we should wash our hands. This is also why we only quarantine the close contacts of confirmed cases. For more transient contacts, such as individuals that the confirmed cases may have walked past in malls or hotels, the risk of transmission is low. For coronavirus generally, the person is most infectious when he is displaying symptoms, or what you call symptomatic. And this is likely to be the case for the novel coronavirus as well. There is evidence of limited spread from a person without symptoms during the incubation period. However, this form of transmission may be uncommon and has so far involved isolated cases only. At this point, the evidence still points towards higher transmissibility when the person is displaying symptoms. As such, medical professionals, both overseas and in Singapore, have advised that the most effective way that we can protect ourselves is to practice good personal hygiene. We should regularly wash our hands with soap and water and avoid touching our face with our hands. These may sound simple, but actually they are very difficult to do because all of us touch our face all the time. Even at a meeting when we have on this ministry task force, while I was speaking, I was touching my face until Minister Lawrence Wong nudged me with his elbow and said, "Stop touching your face." So it is simple, but extremely difficult, but are actually very effective in preventing all kinds of infection. Potential infection from asymptomatic persons, in fact, is less likely to be from coughing or sneezing directly because they don't have symptoms. They are not sneezing or coughing, but more likely by touching contaminated surfaces, for which masks offer no protection. Wearing a mask when we are well often give us a false sense of security instead, and we are more likely to touch our faces when we constantly adjust our masks, which is one way the disease spreads. At the same time, we need to protect others, our loved ones, friends, colleagues, and fellow Singaporeans that we come into contact with. If we are sick, we should rest and recover at home as far as possible. If we do need to go out to see a doctor, for example, we should wear a surgical mask to protect others. So this is when mask is needed, when we are unwell and have to go out.
Bó ṣe jẹ́ lẹ́gbọ́n o, ó dàbí ẹ̀ ń pé yá ọmọ yà yín lẹ́nu pé kí n bàbá ló ń tá ń gbé yìí. Ẹ dákun, kò sí nǹkan tó pààyàn tó kinní o. Wọn ti gbé nuclear weapon jáde, wọn dẹ̀ tàyàn ń bọn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá mọ iye àwọn èèyàn tó ti kú, ẹ mọ̀ pé ìjọba ò ní fẹ́ gbé iye àwọn èèyàn tó ti kú jáde. Ẹ dákun, wọ́n ní ẹ máa fọ ọwọ́ yín, ẹ máa fọwọ́ yín. Ohunkóhun tẹ́ ẹ bá ṣe, tẹ́ ẹ bá ti tẹ nǹkan, ẹ sọ̀kalẹ̀ nínú mọ́tò, ẹ fọwọ́ yín, ẹ fọwọ́ kànyàn, ẹ fọwọ́ yín, ẹ bọ̀yàn lọ́wọ́ ni, ẹ fọwọ́ yín, ẹ lọ sílé ìgbọ̀nsẹ̀ ni, ẹ fọwọ́ yín, ẹ jẹun tán ni, ẹ fọwọ́ yín. Àní ẹ má ẹ dákun, ẹ má fọwọ́ kojú yín o. Bẹ́ẹ̀ mi kẹ́yìn sọ̀rọ̀ ẹ báyìí, ojú yún mi, ẹ wẹ̀ yún mi, ó yẹ kí n má fọwọ́ kẹ́ ẹ́ ní tẹ́lẹ̀, kí wọ́n ti má fọwọ́ kan mú, wọ́n ti má fọwọ́ kan ju ẹ. Wọ́n ní ẹ má ṣọ́ra ẹ, because l'Amẹ́ríkà náà virus yẹn ti wọ̀ ọ́, ó ti wọ Nàìjíríà, ó ti wọ àwọn countries kan, ó ti wọ ẹ̀. Wọ́n ní ẹ má jẹ́ kó yẹ pé ẹ fi ọwọ́ kan tábìlì, ẹ wá fọwọ́ ẹ kanjú, torí pé wọ́n ti wojú, omi ojú yóò gbàbẹ̀ wọ́n mú, imú yóò gbàbẹ̀ wẹ́nu, ó ti wọnú omi ara nù. Ẹ dákun, wọ́n ní kẹ́ ẹ máa fọwọ́ yín, kẹ́ ẹ dẹ̀ avoid láti máa touch your face. Wọ́n ní ẹ má fọwọ́ kojú yín yẹ́sìkẹ́ nǹkan tó sọnù. Ẹ wo, ẹ jẹ́ àdúgbò béèrè díẹ̀ sí
Àdìgún adé ọmọ gbọ́ làwọn mi ò ṣeun.
Àbúrò tó ládìí tí Akànní Adé Salimanu. Salimanu ọkọ ní kí n ṣáà mi. Deputy chairman gbogbo PTD títí tó fi dé àpáta depot. Bàbá Kásímù mi, bàbá Sáyidì Ọládìsí, bàbá Bíọ́dún, bàbá Sunday mi, bàbá Adéwùmí.
Bákan náà lórí ètò yìí,
bàbá Débímpé.
Ọ̀rọ̀ kan wà tá a fẹ́ mú wá tó yẹ pé a gbúdọ̀ mọ gbìyànjú àti ronú sí. Tá a bá ń ronú sí, tá à ń ṣe é, ayé wa yóò dáa láti gbé. À ń sọ pé wà àwọn òyìnbó dáa, ìwà àwọn òyìnbó dáa, ibì kan náà ti bẹ̀rẹ̀, àwa náà lè ṣe é o, àwa náà lè ṣe é. Màmá sọ pé Yorùbá lèmi máa ń bá sọ̀rọ̀ lórí ètò tèmi, ẹ̀yìn ètò Ṣọwọ́yá. Ẹlòmíì lè ṣètò ẹ̀, kẹ́ mọ́ sọ ní Spanish, kẹ́ mọ́ sọ léèbó, kẹ́ mọ́ sọ ní French, ṣùgbọ́n Yorùbá, ẹjẹ́ abá tá a bá tiẹ̀ dá láàrin ara wa, tá a gbìyànjú àìṣe láàrin ara wa, a máa affect àgbáyé. Wọ́n ní bọ́ọ̀dẹ̀ òdùn ebi bí ìgbẹ́ nílùú rí. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láàrin ara wa, ká tún gbogbo ẹ̀ ṣe, ká ṣe kó dáa. Ẹyin ẹ bá wa gbọ́ eléyìí. Mo láwọn èèyàn wa tó wọlé, ẹ jẹ́ sáré kí wọn. Bàbá mo ráàánú gbà, mo rí yín o, ẹ kú àbọ̀. Ìfẹ́ Maria Babayẹmí, mo kí yín o, ẹ kú àbọ̀. Ọmọ àmúṣiré Jésù gbà mí Benjamin, ẹ kú àbọ̀ o. Olúwaṣẹ́gun Olúwa ló gbọ́n, ẹ kú àbọ̀ sà. Dẹ́mi Dọ́kọ̀dútáyọ̀, ṣàlàáfíà lẹ́wà. Ìwàlọ́lá Aládé Ọmọjọlá, mo kẹ́yìn náà o. Oyègbìlé Olúwaṣẹ́gun OSM, bò ní, ẹ kú àbọ̀. Victor Olúṣẹ́gun mọ́lẹ́yìn náà, ẹ kú àbọ̀. Olùtayọ̀ Akínfọlárìn, ẹ kú àbọ̀ sórí ètò. Ètò Ṣọwọ́yá náà lẹ́wọlé sí o. Ẹ tí ì pẹ́, ẹ tí ì pẹ́, ẹ jájọ enjoyment ẹ̀. Yìí tá bá jù sóde yìí, ó bá mi wí, ó bọ̀ wí, everybody ment ló bá wí, everybody ment ló bá wí. Olórí òrékelẹ́wà, mọ́lẹ́yìn náà o, ẹ kú àbọ̀, ẹ kú wẹ́líwẹ́lí kọ́ọ̀mù, ṣáàfíà lẹ́wà. Ẹ bá yẹlé náà wò, ẹ bá yẹ̀wò, ẹ bá yẹ̀wò ó rèé.
8 things that you should always keep secret. 1. Your secrets and embarrassing things you know about others. First of all, gossiping never makes you look like a good person. This way you also show that you lack confidence and are trying to make yourself look better by undermining the value of others. Also, giving negative information comes with negative energy. That can have a bad influence on you or the people you are talking to. So, if you know something about others, just keep it to yourself. There is no need to keep spreading the rumor or gossip. 2. Your property. Some people can't wait to start bragging when they buy something new. Whether it is a new car, house, clothes or anything else that money can buy. However, this behavior is a clear sign of low self-esteem. And such people usually have big personality flaws. They use material possessions to hide their flaws and to seek attention. Try not to brag and avoid making yourself appear shallow. By appreciating your material possessions more than anything else in life. 3. How much you earn. Your income is definitely something others should not be familiar with. Talking about money is often unpleasant because you can never be sure about another person's financial situation. And if you find yourself in the company of a person who talks about their finances, they are likely very insecure and they need constant approval. Such person has no other interests in life but money. 4. Your goals for the future. Being proud and satisfied with your life and achievements is perfectly fine. Research reveals that you are much more likely to achieve your goals if you don't share them with anyone. Some studies have shown that sharing your goals reduces the possibility of reaching them. This also tricks our brains into thinking we have already achieved the goals, and gives a fake feeling of effort that reduces our will to work hard towards success. 5. Doing good things for others. We are surrounded with videos on social media about people Who have helped a homeless person, a sick man or an orphaned child. Even though helping those in need is always a good idea, sharing your good deeds with the rest of the world just makes you look like you are bragging and using the poor person to get attention. Good deeds are valuable when left untold. 6. Your beliefs and preferences. We all believe in something different and we have different preferences in life. However, sometimes our own choices, beliefs and principles are not that bad topic for discussion. It's just that some people go too far and they try to impose them on others. Doing this makes you look like an intolerant person. And others might even try to avoid you in the future. 7. How brave you are. A real hero will never share their heroic acts. Probably this is why most superheroes we see in movies wear masks and try to hide their identity. Heroes do what they have to do not because they want others to know about it, but because they are compassionate and courageous people who believe in their cause. If you consider yourself a hero, leave the praising to others instead of telling how brave you are yourself. 8. Family issues. There is not a single family without problems. Some are big, some are small, but we all have them. Sharing those problems with strangers will never solve them. The only people you should talk to about them are your family members. Sharing these issues with others increase the negativity. There is a difference between sharing just because you want others to feel sorry for you, or sharing because you want to get advice from close people.
Bó ṣe jẹ́ lẹ́gbọ̀n o, bó ṣe jẹ́ lẹ́gbọ̀n ẹ̀ ọ̀rọ̀ àṣírí mẹ́jọ nu, ọ̀rọ̀ àṣírí mẹ́jọ. Kí lọ̀rọ̀ àṣírí mẹ́jọ yìí? Ẹ̀jẹ̀ mi ó wá mú kọ̀ọ̀kan. Wọ́n ti sọ lé èbó o, èbó náà sọ, èmi ọ̀ wá mú Yorùbá torí pé kó lè yé wa, kó lè yá wọn tèmi ń bá sọ̀rọ̀. Àmọ̀pẹ́yìn gbé èbó, àwọn kan ń bẹ tí wọ́n gbé èbó, àwa kan ń bẹ tá a gbé èbó tó yẹ pé Yorùbá la gbọ́. Ọ̀rọ̀ àṣírí mẹ́jọ yìí o, tó yẹ pé a gbúdọ̀ fi sínú ara wa, a gbúdọ̀ mọ̀ wò fúnra ara wa, a gbúdọ̀ jẹ́ àṣekọ́ṣe àwòkọ́ṣe irú ẹ̀ àbí bò náà yìí máa ń sọ́nà. Ẹ má jẹ́ ń da Yorùbá rú, ẹ má jẹ́ ń da Yorùbá rú. Òun rèé o. Wọ́n ní tó o bá ti mú ṣíìpù, kó o ṣíìpù ẹnu rẹ. Wọ́n ní àwọn nǹkan mẹ́jọ yìí, àwọn nǹkan mẹ́jọ yìí. Àkọ́kọ́, àwọn ẹ̀rí ní ìwà tó pé tó o bá gbọ́ nípa ẹlòmíì, ó máa ń bu ẹni òun kù. Wọ́n ní irú àwọn ẹ̀rí báyìí, ìwọ náà wò ó pé má sọ pé òun sọ, torí tó bá sọ kò ní jẹ́ kẹ́ni wọ́n wúlò mọ́. Wọ́n ní yóò jẹ́ kí wọ́n gan tó ń wò á dàbẹ̀ pé òun fi ayé ni ẹni òun lára. Wọ́n nítorí eléyìí tó bá sọ̀rọ̀ burúkú gba èèyàn, ó ti ba ayé ẹ̀ jẹ́, ó ti bọ̀run ẹ̀ gan jẹ́. Àwa mélòó là ń ṣerú nǹkan báyìí? Ẹ dákun, ẹ má jẹ́ àṣerú ẹ̀ mọ́. Wọ́n tó bá mọ̀ nǹkan pa ẹlòmíràn, dákun dákun fi pamọ́. Kò sí iyì nínú kó o máa gbé ọ̀rọ̀ lọ́rọ̀ káàkiri. Wọ́n ní kejì ní ohun ìní rẹ o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà máa ń fi ohun ìní wọn ṣakọ. Mo ní mọ́tò tó ga, mo nílé tó kọjá bìkíáfù, tó bá rí swimming pool nílé mi, ṣé wọ́n náà ṣe bẹ́ẹ̀? Wọ́n náà ṣe bẹ́ẹ̀ rí? Wọ́n ní eléyìí ó máa ń fi hàn pé ẹni hun kò mọ bóyá òun ṣe tó, òun ló ṣe ń fi rẹ̀ pé ẹ wá wò mo ye jẹ́, wò mo ye jẹ́, ẹ wá gbé náà wò mí báyìí mo ye jẹ́, ẹ wá wò náà wò mí. Wọ́n ní má gbìyànjú o láti fi ogbon tó o ní hàn. Wọ́n gbìyànjú láti sọ pé mo lè ṣe léyìí. Wọ́n gbìyànjú láti brag ẹ bóyá ìpínlẹ̀ ìbòye máa ń pè é. Wọ́n ní kẹta ni pé èló ló ń pa. Mọ́ jẹ́ kẹ́nìkejì ó mọ iye tó ń pa lẹ́yìn ìyàwó rẹ̀ àbọ́kọ rẹ̀. Mọ́ sọ fáwọn èèyàn, iye báyìí mo pa, iye báyìí ni owó tí mo pa, iṣẹ́ tí mò ń ṣe ó lówó lórí, iṣẹ́ tí mò ń ṣe ó pawó gidi, iṣẹ́ tí mò ń ṣe owó pọ̀ lórí ẹ̀. Mọ́ jẹ́ káwọn èèyàn mọ̀. Mọ́ ṣe fúnra ara rẹ, mọ́ ṣe fúnra ara rẹ, lo ayé rẹ, mọ́ fàyè sùn ọmọ ẹlòmíì. Mọ́ jẹ́ kẹ́lòmíì ó wò pé ṣé Ọlọ́run dáhùn dáadáa báyìí. Dákun, wọ́n ní torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn owó ẹ̀tàn rí náà wò pé nǹkan gidi ni. Your goal for the future, ohun tó o fẹ́ ṣe fún ọjọ́ iwájú, bóyá o fẹ́ ra lé ni, àbó o fẹ́ di mílíọ̀nìyà, àbó o fẹ́ di báńkà. Wọ́n ní dákun, má bẹ̀rẹ̀ sí ní sọ fáwọn èèyàn torí pé Research tán ṣe sọ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń sọ nǹkan tó fẹ́ dà níjọ́ iwájú tán sọ fún èèyàn, wọ́n lè dà mọ́. Wọ́n á tẹ̀ mọ́lẹ̀ ni. Kì í ṣe lamẹ́ríkà nìkan, kì í ṣe Nàìjíríà nìkan, kì í ṣe kékeré kan. Tó o bá ti sọ fáwọn èèyàn báyìí, o ò tiẹ̀ ní lè lé mọ́ ni. Ò ní lè lé mọ́ torí pé o ti sọ fáwọn èèyàn. Wọ́n ní ó better kó o ṣe káwọn èèyàn tó mọ̀. Doing good things for others. Wọ́n tó o bá ṣe nǹkan gidi fún yàn, tó o bá yẹ fún yàn, mọ́ bẹ̀rẹ̀ sí ní record ẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní pé oúnjẹ, ló bẹ̀rẹ̀ sí ní record ẹ̀, ló ń fáwọn èèyàn láṣọ, ló bẹ̀rẹ̀ sí ní record ẹ̀, ló ń gbé sáyé káwọn ayé òwò. Wọ́n ní ọmọ dánrú ẹ̀ wò mọ́. Wọ́n ní kò dáa, wọ́n ní ọ̀dá bí ìgbà tó ń fọn fèrè ẹ náà nù. Ẹ amọ̀páyé tá a wà yìí náà, kálukú ló fẹ́ kán mọ̀ òun, kálukú ló fẹ́ kán mọ̀ pé òun ṣe nǹkan. Ṣe rí, wọ́n ní ìwà rere ó dáa tá a bá gbé jáde. Your belief and preference. Wọ́n lóhun tó bá believe nú ẹ̀, tó gbàgbọ́ nú ẹ̀, mọ́ try àti impose ẹ̀ lórí ọmọnìkejì ẹ̀, mọ́ try àti gbélé ọmọnìkejì ẹ̀ lórí preference ẹ̀, ohun tí wọ́n rí pé ó dáa fún ọ, mọ́ try àti force ọmọnìkejì ẹ̀ láti gbà á. Títí ẹnu ọmọnìkejì ẹ̀ náà ní títí ẹ o, òun náà ní belief tiẹ̀ o, òun náà dẹ̀ ní ohun tó wà lọ́kàn rẹ̀ láti ṣe. Wọ́n tó bá ṣe báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní sá fún ọ. Ṣọwọ́ ayẹ kọ́ jẹ́ káwọn èèyàn máa sá fún ọ. Wọ́n níjọ́ iwájú gan-an, ẹ tó yẹ kó ràn ọ́ lọ́wọ́ yóò sá. Wọ́n ní nípa bóyá lè fi hàn bóyá lágbára tó ìlú nìkeje o. Wọ́n ní tó bá lágbára, tó gbójú tó lọ́kàn tọ́kàn ẹ yí, wọ́n ní ọmọ jáwọn èèyàn mọ̀. Wọ́n nítorí pé tẹ́ bá wo àwọn tó yẹ pé wọ́n máa ń fò nínú movie, wọ́n ń jẹ́ káwọn èèyàn rójú wọn, wọ́n ń jẹ́ káwọn èèyàn mọ̀. Ò ní mọ̀ pé ẹni ló lè fò báyìí, ẹni ló lè ṣe báyìí, ẹni ló lè sáré báyìí. Wọ́n ní kó gbìyànjú kó o mọ̀ bò mọ́ díẹ̀díẹ̀. Wọ́n tó bá wéra ẹ gẹ́gẹ́ bí ẹni tí tó lè ṣe nǹkan gidi, jẹ́ káwọn èèyàn ó yìn ọ́. Ìwọ kọ́ ló máa máa yanra ẹ, ìwọ kọ́ ló máa máa yanra ẹ. Wọ́n wá ní kẹjọ o, wọ́n ní ọ̀rọ̀ ẹbí rẹ, family. Wọ́n ní nǹkan tó bá ṣẹlẹ̀ nínú ẹbí rẹ, má sọ fún gbogbo aráyé, má sọ fún ará àta. Kò sẹ́bí tí ò ní wàhálà tiẹ̀. Pé òun fi wàhálà tó ń ṣẹlẹ̀ nínú ẹbí ẹ hàn àwọn èèyàn, ọkàn tanra rẹ ni. Ìyẹn ò ní kán bẹ́ẹ̀ solve ẹ̀. Tó máa máa solve ẹ̀ gan, wá tì ọ́ sí wàhálà ni. Wọ́n ní kó o dákun dákun, be careful for yourself, kó o ṣọ́ra rẹ. Nǹkan tó o bá lè ṣe fẹ́bí rẹ, mọ̀ ṣe fúnra rẹ. Mọ́ lọ pọ̀ ń fi ọ̀rọ̀ ẹbí rẹ wẹ́lọ̀, mọ́ lọ fi ọ̀rọ̀ ẹbí rẹ wẹ́lọ̀. Ó mú rántí ìrántán obìnrin kan tó yẹ pé ọkọ tiẹ̀ yìí fún lówó oúnjẹ o. Ọkọ tiẹ̀ wọ́n yìí fún lówó oúnjẹ. Ní ọjọ́ tó bá rí pọ̀nmọ́ kó lò ó, ọjọ́ tó bá rí ọbẹ̀ lásán kó lò ó, yóò jẹun. Lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ kan tí ń jẹ chicken, lọ́wọ́ sọ fún pé, "Ah, ọ̀rẹ́ mi, chicken ló ń jẹ ni." Ọ̀rẹ́ ní, "Ah, ó mà tiẹ̀ ti sú mi, chicken every time, chicken every day." Meanwhile, arábìnrin yẹn ò tiẹ̀ rí chicken jẹ ń tiẹ̀. Ó kàn béèrè lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ ni pé òun sì fẹ́ nǹkan tó fẹ́ béèrè ni pé, "Ọ̀rẹ́ mi, ah, ebe bó ibo ló ti rí chicken?" Ṣùgbọ́n ọ̀rẹ́ ti rò pé ó ń wò pé ó ń condemn òun ni pé chicken lòún jẹ, pé ah, abá ní wípé bàbá alágbájá ó fi kinní lẹ̀, kò ní fi lẹ̀, báńkì làgbàdá kinní fi lẹ̀, kò ní fi lẹ̀, pé chicken nìkan ni chicken. Ah, èmi ò ní gbárù ẹ̀ fún ọkọ mi. Ẹ́ bọ̀kọ̀tọ̀ ni, ẹ́ turkey ni, ẹ́ àwọn akẹ́kọ̀ọ́ fún ẹ oríṣiríṣi lọ́wọ́ tó yẹn náà wá ní, ah, ok, òun ò bọ́kọ̀ òun fún atọ́gbọ̀n ọkọ bá dé ń bọ̀ ọkọ dẹ̀dẹ̀ lóòótọ́. Bárábìnrin ṣe gbé bóyá gbé gbẹ́gẹ́dẹ́ kaná nù fọ́kọ rẹ̀ o, nọ́mbà jọ ń fà á, "Ọkọ mi, ò gbúdọ̀ kó yìí lẹ̀, ó kó yìí lẹ̀, ó kó yìí lẹ̀." At the end of the day, obìnrin mọ̀ kó nílé ọkọ wọn lè dànù, ló máa fẹsẹ̀ gbálẹ̀ kiri. Lọ́ba ọ̀rẹ́ rẹ̀, lọ́ba ní, "Ọ̀rẹ́ mi, jẹ́ ń wálé rẹ̀." Ńjọ́ tí ó wọlé ọ̀rẹ́ báyìí, ọ̀rẹ́ ń jẹ ẹ̀bà láìsí ọbẹ̀ ata, ọbẹ̀ lálásán lọ̀rẹ́ fi ń jẹ̀bà. "Ọ̀rẹ́ mi, bó ló ti jẹ́ ẹ ò lówó ni?" Wọ́n ní, àyè bí nǹkan èmi àtọkọ mi ṣe ń kópa rèé tá a ṣe. Wọ́n ní, bẹ́bí wọ́n lọ sọ pé ìwọ lọ kọ́ lọ sọ fún mi pé chicken lásán ni mò ń jẹun, pé ọ̀dà wa ni. Ṣebí ìwọ lọ jẹ́ ń dá sí bógiri ọ̀bá lanu, aláǹgbá ò lè ráyè wọ ògiri. Nǹkan tó ń jẹ ń lé tiẹ̀ ó yàtọ̀ sí nǹkan tó ń jẹ ń lé tèmi. Wọ́n ní mò ń relére jẹun, kò jẹ́ ní tó jẹ, kò jẹ́ àmẹ́ tí ń lọ jẹ gàrí, kò jẹ́ àmẹ́ tí ń lọ mú kọ́, kò jẹ́ àmẹ́ tí ń lọ jẹ èkó ọ̀sùn. Dáhùn báhùn ọ̀rọ̀ ẹbí rẹ mọ́ sọ fún yàn. Bó bá ṣe ń jẹ́, jẹ́ kó wà láàárín ìwọ àti ẹbí rẹ. Jálù bẹ́ẹ̀, jálù bẹ́ẹ̀. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́lò nínú o. Mo kí yín ẹ̀yin tó yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò yín Ṣọ́wọ́nyá. Yẹ́sìkẹ́ ẹ tẹ́ bá wojú aago yín, ẹ rí i pé ó kù bí ìṣẹ́jú 9 ká fi kúrò lórí ètò. Màmá wípé oníyan ṣe, ọlọ́bẹ̀ ṣe, n ò tí round up o, àyè sì wà, torí pé àti ìṣe ìpolówó ọjà wa, àti ìpolówó ọjà, bó lè jẹ́ ìpolówó ọjà méjì péré, ó yẹ ká gbé kó tó di pé a kúrò lórí ètò lónìí. Mo ní mo kí yín o, ẹ kú oṣù tuntun, torí pé àríra wa lánàá.
Wọ́n sì ní tá a bá ti rí àwọn tọ́jọ́ 2, ẹ̀kú ọjọ́ 3 náà ni. Àkìyín, àkìyín lọ́kùnrin lóbìnrin, àkìyín lọ́mọdé àti lágbàlagbà, akóyún inú o, àkí àtẹ ẹ̀dí, gbogbo yín là kí ní everybody ment. Ẹ kú àbọ̀. Ẹ jẹ́ sáré wọ yàrá ìkéde ká wo ohun tó ẹ àní fún wa ń bẹ̀. Let's go there, let's go there. Yàrá ìkéde, the room of ìkéde.
There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your best planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your best planning. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ nìyó. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájébùgbàjẹ́ polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájébùgbàjẹ́.
Oníṣọwọ́yá lẹ́tọ̀ tí everybody ń gbọ́, ṣọwọ́yá lẹ́tọ̀ tá ń gbọ́ káàkiri àgbáyé. Mo ní kí ó yàtọ̀ sí rédíò station àbí tẹlifíṣàn station tó yẹ pé tẹ́ bá ti kúrò nípínlẹ̀ òun ẹ̀gbọ́n mọ́ irọ́ mọ́rù lóògùn ẹrù tóyìnbó gan bá ru ọrùn ọ̀wọ́ má ní íńtánẹ́ẹ̀tì lògùn ẹ̀. Tó bá lè ní íńtánẹ́ẹ̀tì báyìí, orí device tó bá lè connect mọ́, wàá máa wò wá lọ ní gbẹ̀rẹ́ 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 gbẹ̀rẹ́. Wàá máa wí pé ẹni bá bómi ìṣanwó ńkọ́ o, ó mọ̀ bó ń jẹ ẹ ń bóde ọ̀fẹ́ ńkọ́, ó bá dùn àyíntẹ́ báyìí náà ara ẹ̀ náà ni. Ẹ wo, mo ní ní orílẹ̀-èdè kan wọ́n ń pè ní India, ṣe mọ̀ pé láìpẹ́ láì jìnnà, bóyá bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn báyìí náà ni wọ́n káṣù ọ̀kadà àti kẹ̀kẹ́ máa wá lẹ́kọ̀ọ́. Ní ìlú India yìí náà wọ́n káṣù ọ̀kadà, wọ́n káṣù ẹ̀ tó yẹ pé Àwọn ọlọ́pàá bẹ̀, mo tiẹ̀ mọ́ like wọn, they are very very effective. Wọ́n like àwọn èèyàn, wọ́n máa hug ẹ báyìí ni pé ah ah, ìbọn ti ní ẹ mọ́ gun ọ̀kadà yìí mọ́. Nàìjíríà, wọ́n ní kí àwọn èèyàn má gbé ọ̀kadà, ẹlòmíín gbé aláboyún méjì lérí ọ̀kadà, wọ́n dẹ̀ máa sá eré 70 mile per hour lórí highway. Ńgbọ̀n ní wọ́n máa ń gbé, wọ́n máa ń gun ọ̀kadà yìí, wọ́n àwọn kan ṣe ń gùn ún. Tán bá seize ọ̀kadà lọ́wọ́ wọn àbí tán bá dá wọn dúró, wọ́n á tún máa jà. Ah, mo jẹ́rìí India, ẹ wò ó ibẹ̀, bọ́n bá yẹ dáwọn èèyàn dúró báyìí, wọ́n máa hug wọn ni pé ẹ̀yin èèyàn gidi, àní ẹ má máa gun ọ̀kadà mọ́, ẹ dẹ̀ ń gùn, àní ẹ má máa ṣe kinní kan. Ẹ̀yin ẹ wo fídíò yìí ná, ẹ wo fídíò yìí, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò báyìí máa ń tọ́jú wọn ní àwọn tó bá ti gun ọ̀kadà ní India, báyìí máa ń tọ́jú wọn rèé. Bóyá tó máa ń tọ́jú wọn bẹ́ẹ̀ náà ní Nàìjíríà, bóyá yóò da, ẹ ẹ mọ̀ àbí bóyá yóò da òrè, báyìí máa ń tọ́jú àwọn tó bá ti gun ọ̀kadà ní India rèé. Àwọn tó ń pè lọ́lọ́pàá nù, ẹ rí i pé wọ́n gbébọn dání, ọ̀pá náà gbé dání. Ọ̀pá náà, ọ̀pá kan ni Fúlàní fi ń ṣọkọ igba màlúù o. Ọ̀pá yẹn náà mú dání tán fi ń na àwọn èèyàn tán ní ẹ má gun ọ̀kadà wá ládùúgbò yìí mọ́, àní ẹ má gun ọ̀kadà wọ́n. Ẹ rí àwọn tó gun ọ̀kadà gan, àtèrò àtọlọ́kadà Nàìjíríà, ṣe bí èrò, ṣe bí ọlọ́kadà nìkan náà lẹ́ mọ́ ń bá wí, ẹ gbọ̀kadà lọ́wọ́ ẹ̀, yẹ wàá tún máa ṣakọ. Eléyìí o, àtèrò ní o, àtọlọ́kadà ní o, ìfẹ́ àfẹ́wé, wọ́n kó pátí ẹ̀yà bò wọ́n, wọ́n nà wọ́n bí ẹran so. Orílẹ̀-èdè India nù o. Ẹ tún jẹ́ àwò lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ àwò lẹ́ẹ̀kan sí, òǹrè òǹrè ẹgbà. Sẹ́yìn ríbi tó ti ń nàyàn téèyàn ò ti lè rántí sanwó ọ̀kadà mọ́. Wọ́n nàyàn débi pé kò lè rántí sanwó ọ̀kadà mọ́. Wọ́n nàyàn débi pé ọlọ́kadà gan ò lè rántí béèrè owó ọ̀kadà. Wọ́n nàyàn tó yẹ pé ibi tó ti ń bọ̀ gan-an lọ́sàrè padà tún lọ kọrí bẹ̀ padà. Orílẹ̀-èdè India nù o. Tán bá àwọn báyọ̀ yẹn máa ń gbófinró nìyẹn, wọ́n á ní wọ́n gbófinró. Ṣùgbọ́n Nàìjíríà wa kò sófin bẹ́ẹ̀, kò sófin. Ẹlòmíì wa tẹ mọ́tò wa á tún máa lu ọlọ́pàá lérí nǹkan tó ṣe tó ṣe. Kọ́lọ́run gbà wá, kọ́lọ́run gbà wá. Ẹ fẹ́ play lẹ́ẹ̀kan sí ẹ, n ò ní fi sound sí lọ́tẹ̀ yìí, n ó play rẹ̀ kẹ́ wò. Ẹ̀yin ẹ wọ ọkùnrin tó gbé òun, èyí tó wà lẹ́yìn, èyí tó wà lẹ́yìn òun ẹ kókó gbági kọ̀ gbági, èyí tó wà láàrin òun ń bọ̀ wọ́ ìyá bàbá yìí tó yú tán báyìí, ọkà ńlẹ̀ ni. Ẹ wo ẹ wo ẹ wo yẹn lu bí ẹgbẹ́ kí èèyàn bí ẹran yẹn gbúdọ̀ máa nẹran báwọn. Ó tún dúró, ìkejì ẹ kọ́ kánlẹ̀ ni pé èmi òun náà yẹ wá kánlẹ̀, ọlọ́kadà náà wọ́n bò náà wá títí ẹ̀. Ọ̀gá orílẹ̀-èdè India nù o, orílẹ̀-èdè India nù. Ibẹ̀ náà ti ń tìlù pẹ̀lú wọn, náà ti ń kọ́ wọn lọ́gbọ́n tó wọ́n sọ pé ẹ mọ̀ ṣe nǹkan báyìí, wọn bí wọn dáa kán ṣe, wọn bí wọn dáa kán ṣe. Ẹ wo orí ẹlẹ́dàá máa round up lónìí. Tó bá tún di lọ́la, ẹ tún pàdé wa lórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá. Ẹ já pàdé, á tún mú àwọn nǹkan tó tún dùn, tó tún dùn mùṣọ̀mùṣọ̀mùṣọ̀, á tún mú wá sójú ìwòran yín tó bá di lọ́la. Ǹjẹ́ títí gbà náà, ẹ wò ó, ire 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 ayọ̀ kó máa tẹ̀lé yín, ire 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 ayọ̀ kó máa tẹ̀lé mi náà, ojú rere ẹ̀mí mímọ́ kọlọ́run ó jó bà lérí wa. Ee, àdúrà lágbà, ìbẹ̀rù Olúwa ó nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n, ìbẹ̀rù Olúwa ó nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Adéroyà ọmọ Akínyẹ̀tán, ó yá bá wa sọ fún wọn, ìbẹ̀rù Olúwa ó nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ébà, ó dàbọ̀ ná, ó dọ̀la, bye.
Ìbẹ̀rù Olúwa nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Ìbẹ̀rù Olúwa nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Ìbẹ̀rù Olúwa òun nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ọmọ akínyẹ̀fún